Alhamdulillah wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Akóńgbẹ̀lẹ̀ kan sí ọlọ́nkọ́ mọ́sá gbà lẹ́sìn fún wa. Ẹ̀rí bí mùsùlùmí bá wà nínú àwẹ̀, ǹjẹ́ ìtumọ̀ àwẹ̀ ni pé mùsùlùmí ò gbọ́dọ̀ ṣiṣẹ́ kan mọ́, máa wá sùn àbí a máa wá worú àwọn ìran tí Olúwa ò gbà wá láàyè ká wò kọ́dà káwé ò tó dé? Kò rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ á wò gbèsè ayé anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, ẹ jẹ́ á wò tàwọn sọ̀hábí, àwọn aṣáájú wa nú ẹ̀sìn. Kódà bẹ́ẹ̀ bá ń gbọ́ ogun Bádàrí, ogun Bádàrí, inú àwẹ̀ ni wọ́n ja ogun Bádìrú. Èyí tí ń fi hàn pé àṣegbọ́ ẹ̀sìn gbáà ni o kí mùsùlùmí ó sọ oṣù àwẹ̀ di oṣù oorun, oṣù àìní ṣiṣẹ́, oṣù àìní kàǹkankún. Mùsùlùmí aláwẹ̀, lékún ní iṣẹ́, lékún ní tí ó mú ọ sóríire ayé àti tọ̀run, kódà bọ́ bá wà nínú àwẹ̀. Eléyìí ni ìlànà nàbùwà Muhammad sallallahu alaihi wa sallam. Wasalaamu alaykum wa rahmatullah.